Káàárọ̀ níbikíbi tẹ́ bá ti ń gbọ́ wa nílẹ̀ àgbà, nílẹ̀ Yorùbá àti ibikíbi tẹ́ bá ti ń gbọ́ wa. Orúkọ tèmi ni Àdùnní Adé Ẹniìtàn. Mo wo fídíò kan tó ń go viral, mo rí pé àwọn eléré ìtàgé wa wọ́n ń campaign fún àwọn èèyàn. A ò ní kí ẹ má campaign màmá bàbá, but àwa ọmọ yín, àwa ọ̀dọ́, àwa ń lé àrí school lọ. Wọ́n sọ pé strike, strike, strike. Àwọn èèyàn míì dẹ̀, àwọn olóṣèlú yìí tẹ̀lé ń campaign fún, wọ́n fi 100 million ra form, wọ́n ra oríṣiríṣi, wọ́n ra mọ́tò, wọ́n ra gbogbo ẹ̀. Wọ́n ń sanwó tán fún àwọn tó ń campaign fún, wọ́n fún àwọn èèyàn lówó, wọ́n fún àwọn. But ọ̀rọ̀ school tàwa, wọ́n ò mú lórí bí i pé ó máa ṣe kọ́kọ́ fún wọn tí ò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin tó yẹ kí ẹ tún máa bá wa help wọn, kí ẹ máa bá wa sọ̀rọ̀, kí ẹ máa bá wa sọ ọ̀rọ̀ tó yẹ pé wọ́n máa lè máa gbọ́, wọ́n máa lè máa wò pé à, àwọn ọmọ yìí wà nílé o, kí la lè ṣe ta lè fi ràn wọ́n lọ́wọ́. Ẹ̀yin náà tún bá wọn, ẹ̀ ń bá wọn jó, ẹ̀ ń bá wọn kọ, ẹ dìgbò fẹ́lẹ̀, ẹ dìgbò fẹ́lẹ̀. Àwa ọmọ wa wà nílé, a rí ilé ẹ̀kọ́ lọ. Àwọn míì ti yàyàkuyà tí ò yẹ kó dì. Àwọn míì ṣaṣẹ́wó, àwọn míì ṣe yahoo, ọlọ́pàá bá mú olúkálukú káàkiri, olórí wa ń sá fórí ẹ̀. Ẹ̀yin lẹ ní pé bá jó, tíná bá kú, á fẹ́rú bojú, tọ́gẹ̀dẹ̀ bá kú, á fọmọ rọ́pò. Tí ẹ̀yin bá ṣe, tẹ́yin bá ṣe irú eléyìí lọ, báwo lẹ̀yin fẹ́ kí àwọn ọmọ tá ń bọ̀ lọ́nà, kí lẹ̀yin fẹ́ ká mú pa ìṣe yín? Kí lẹ ṣe bí àwa ṣe jẹ́ ọmọ, àwa ń lé àríbì kankan lọ, àárẹ̀ kọ̀ọ̀ká. Ẹ máa bá wa pàdé ní orí ètò Àdùnní Adé Ẹniìtàn. Ẹ máa gbọ́ ètò kúlọ̀, ẹ máa bá wa kálọ. Èmi kọ́ mo ránra mi, Ọlọ́run ló rán mi. Ẹ ṣé, ó dàbọ̀.